Fúngbà àkọ́kọ́ Lai Muhammed sòótọ́ ọ̀rọ̀ o. Ṣẹ́yìn náà ti rí fídíò kan tó ń kiri ìgboro, fídíò kan tí mínísítà fẹ̀tọ́ ìkéde lábẹ́ ìjọba Buhari yìí ti ń sọ̀rọ̀ ni. Gbogbo àwọn ẹni tó bá mọ Aláàjì Lai Muhammed dáadáa lọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ nínú fídíò náà yà lẹ́nu. Fúngbà àkọ́kọ́, ọkùnrin táwọn èèyàn fẹ́ràn láti máa pè ní Láíláí náà sòótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ náà sì bá gbogbo èèyàn lójijì. Lórí tẹlifíṣàn ló wà, àwọn oníròyìn sì bi í léèrè pé ṣọ́tọ̀ lẹ́tọ̀ tàṣíwájú Tinubu ń ṣe fáti wọlé sípò ààrẹ ni, àbẹ̀tò tí Buhari ń ṣe náà lòun náà fẹ́ẹ́ tẹ̀lé. Ohun tó fàbéèrè yìí ni pé àwọn èèyàn ti wòye pé gbogbo ọ̀nà ni Tinubu fi ń sá fọ́rọ̀ nípa ìjọba Buhari. Ṣẹ́ni orí ẹ̀ bàjẹ́ kúkú mọ́, ẹni tí ó sọ fún tí ó dìjà ló ń wá. Tinubu náà mọ̀ pàdánwò ní Buhari jẹ́ fóun. Òun náà mọ̀ pẹ́ni tó mú wá sílẹ̀ Yorùbá pé kí wọ́n dìbò fún, akóbáni tí í dàpẹ̀rẹ̀ méjì lọ sóko olè ni. Àti pé kí lóore kan tó ṣe fẹ́nìkan tó ṣe é tọ́ka sí ní gbogbo bí Nàìjíríà ti tóbi tó yìí? Táwọn kan bá wà tó ṣoore fún, àwọn Fúlàní afẹ̀míṣòfò tó sọdọmọ Nàìjíríà tipátipá ni. Tinubu náà mọ̀ nira, ìjìyà àti wàhálà púpọ̀ tí Buhari mú báwọn èèyàn ìlú. Nítorí ẹ̀ ló ṣe ń yẹra, kò sì fẹ́ kẹ́nikẹ́ni kóun mọ́ Buhari yìí àti iṣẹ́ ọwọ́ rẹ̀. Àwọn míín tiẹ̀ sọ pé ohun tí Tinubu ń bọ̀ wá ṣe yàtọ̀ sí ti Buhari, pé kì í ṣe bí Buhari ti ṣèjọba ní Tinubu ó ti ṣe tiẹ̀. Tinubu náà sì ti bú Buhari àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba rẹ̀ dáadáa lórí àwọn ètò kan tí wọ́n ṣe jákujàku. Àwọn èèyàn bíi Lai Muhammed kò gbà ṣá, wọ́n ní kò sí bí Tinubu ti lè ṣèjọba kankan tí kì í ṣe bíi ti Buhari náà ni yóò ti ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sì bi Lai Muhammed léèrè náà nìyẹn. Ló bá tutọ́ sókè ló fojú gbà á. Ó ní Tinubu ò lè ṣèjọba tiẹ̀ lọ́tọ̀, ìjọba tí Buhari bá ṣe náà ni ó máa ṣe. Ó lọ́rọ̀ náà bá yàtọ̀ tó bá jẹ́ kì í ṣọmọ ẹgbẹ́ APC, tí kì í ṣe APC ló fà á kalẹ̀, tàbí tó bá jẹ́ pé ó ń bọ̀ látinú ẹgbẹ́ òṣèlú míì ni. Ṣùgbọ́n inú APC ló wà, ibẹ̀ náà wọ́n ti fà á kalẹ̀. Ó ní kò sóhun tí ó ṣe jèyí tẹ́gbẹ́ òṣèlú rẹ̀ bá ti ń ṣe bọ̀ látọjọ́ yìí wá lọ. Ó ní bẹ́gbẹ́ òṣèlú ẹ̀ bá fọdún 8 ṣèjọba, tí ò sí kinní kan tá a lè tọ́ka sí pẹ́gbẹ́ òṣèlú ẹ̀ náà ṣe ń lé ìjọba, ìdí wo ni wọ́n ṣe tún gbọ́dọ̀ dìbò fẹ́gbẹ́ òṣèlú yìí o? Ọ̀rọ̀ yìí làwọn èèyàn ń gbé kiri bí Lai Muhammed ti sọ, tí wọ́n sì ní fúngbà àkọ́kọ́ àwọn rí pọ́kùnrin náà sòdodo. Àwọn kan ń sọ pé Lai fọ̀rọ̀ náà bá ti Tinubu jẹ́ ni, bó tiẹ̀ jẹ́ kó mọ̀. Wọ́n ní níbi ìsọ̀rọ̀sọ bótó ẹ̀ ló ti fẹnu kó bóun dupò ààrẹ ẹgbẹ́ wọn. Àwọn kan ní kò kó bá Tinubu kankan, bọ́rọ̀ tí rí ló ṣe sọ yẹn. Òun náà mọ̀ pẹ́gbẹ́ òṣèlú àwọn kò ṣe kinní kan nílé ìjọba fọ́dún 8, kò sì tún fẹ́ ká dìbò fáwọn mọ́ ni. Ṣùgbọ́n tòdodo, béèyàn bá fojú inú wò, kódà kó fojú ìta wò, yóò ṣòro láti dìbò fẹ́gbẹ́ APC, nítorí ẹgbẹ́ náà ò mú ìtura kan báráàlú fódìdí ọdún 8 wọn. Paríparí ẹ̀ tiẹ̀ nígbà tí wọ́n wá ń lọ yìí, bóyá ìjà wà láàrin wọn ni o, bóyá kò síjà ni o, kò séyìí tó kan aráàlú. Ohun tí kálukú kàn mọ̀ ni pé ní ti APC yìí, kò sálàáfíà kan fáráàlú látìgbà tí wọ́n ti gbàjọba. Yàtọ̀ sí tàlàáfíà ìlú, kò sí ìdàgbàsókè kan fáwọn èèyàn, bóyá ìdàgbàsókè ọrọ̀ ajé ni o tàbí tìgbé ayé rere. Lójú Buhari ní dọ́là ṣe lu náírà pa, tóun táwọn èèyàn kò rò pé yóò ṣẹlẹ̀ sí Nàìjíríà ṣẹlẹ̀ sí i, tó wáá di páwọn ọmọ Nàìjíríà ń ra dọ́là kan lẹ́gbẹ̀rin náírà. Àrírú eléyìí rí. Lójú Buhari náà lẹ́pọ̀ bẹntiróòlù tí gbogbo èèyàn ń lò wọ́n gógó tó gbówó lórí kọjá àfẹnusọ. Àwọn nǹkan méjèèjì yìí sì ti múnira aláìlẹ́gbẹ́ wá fáwọn èèyàn. Ta ni ó wàá bẹ lọ́hùn kóun tún rírú ìjọba bíi ti Buhari yìí? Ohun tó ṣe jódodo ọ̀rọ̀ ni Lai sọ rèé. Ṣùgbọ́n Àjàlá ta náà ni, ṣe báwọn Lai yìí náà ni. Àwọn òpùrọ́ ẹnu dùn juyọ̀. Àwọn ni wọ́n fi irọ́ ba taráàlú jẹ́, wọ́n fi irọ́ pípa ba tàwọn ọmọ Nàìjíríà jẹ́. Wọ́n tì wọ́n títí wọ́n sì fi irọ́ tì wọ́n lùgbó. Níbi tí nǹkan bá ti dáa, kò yẹ káwọn Lai yìí wà ń gbòòrò bíjọba gidi bá dé. Ìsàlẹ̀ ẹ̀wọ̀n ló yẹ kí wọ́n jù wọ́n sí lẹ́yìn tí wọ́n bá ti dájọ́ ìwà burúkú yòówù tí wọ́n bá ká mọ́ wọn lọ́wọ́ fún wọn. Ìyẹn ni pé Lai lè dúró níbì kan kó gbà péjọba Buhari ò ṣe dáadáa tó. Lóòótọ́ tó bá fẹnu sọ péjọba náà ṣe dáadáa, èpè láràlú ó máa bùjọ.
Síbẹ̀ náà, èèyàn rò pé yóò pẹnu ẹ̀ mọ́ ni, yóò sì sinmi ìsọkúsọ. Níbikíbi tẹ́ ẹ bá ti ráwọn èèyàn bíi Láì yìí, ẹ fojú kó wọn mọ́lẹ̀ ni o. Ẹ wò wọ́n tìkà tẹ̀gbin, nítorí àwọn tí wọ́n fi irọ́ pípa ba Nàìjíríà jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ wọn ò gbẹ̀san ẹ̀, kò síbi tí wọ́n lè gbé e gbà. Báwọn ọmọ Nàìjíríà ò gbẹ̀san, Ọlọ́run fúnra ara rẹ̀ ó gbẹ̀san lára wọn, àfi tí wọn ò bá ṣàbùrú nìkan ló kù. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.